Wọ́n lọ́ọ̀ọ́nì kọnu ìfẹ́ sárẹwà obìnrin ni kò bá gbà fún un. Ọ̀pọ̀ èèyàn tó gbọ́ sí ìròyìn náà pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀sùn, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì kọ ẹnu ìfẹ́ sí obìnrin ẹni ọdún 41 41 kan tí wọ́n ní wọ́n ti jọ ń fẹ́ ara wọn tipẹ́, ìyẹn Láìdé Lánrẹ Badmus, ṣùgbọ́n tí wọ́n ní ìyẹn kò gbà láti ṣe olórí láàfin Oòní ni ọ̀rọ̀ náà ṣe ní kàyééfì ńlá tí wọ́n sì lọ́rọ̀ náà dùn kábíyèsí púpọ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé kò dín ní ìyàwó mẹ́fà tí Oòní ti fẹ́ láàrin oṣù 2, tí wọ́n sì ní kábíyèsí yóò sì tún tẹ̀síwájú nítorí àwọn irúnmọlẹ̀ ló pa á láṣẹ fún un pé dandan ni kí ó kó ìyàwó rẹpẹtẹ jọ. Ṣá ò, Yorùbá Tòótọ́ gbọ́ pé Láìdé àti Oòní ti ń fẹ́ ara wọn tipẹ́, kódà tí wọ́n ní olórí ni wọ́n máa ń pè é nínú ààfin Ilé-Ifẹ̀, tí wọ́n sì ní kì í jìnnà sí kábíyèsí rárá, ṣùgbọ́n tí wọ́n ní bí kábíyèsí ṣe ń kọnu ìfẹ́ sí i pé káwọn ṣègbéyàwó ló yarí. A gbọ́ pé Láìdé ní ìfẹ́ tóun ní sí kábíyèsí lágbára kọjá sísọ, tóun kò sì lè máa bá a pín àwọn obìnrin fẹ́, àfi bí yóò bá lé gbogbo àwọn tó ti fẹ́ tí yóò sì ku òun nìkan. Ọ̀pọ̀ àwọn tó gbọ́ ìròyìn yìí ló ṣe ní kàyééfì pé obìnrin kan tí kò sí nílé ọkọ tàbí lábẹ́ ọkùnrin bẹ́ẹ̀ lè kọ ọwọ́ ìfẹ́ tí kábíyèsí náà sí i, ṣùgbọ́n tí kábíyèsí kò tí ì fèsì lórí ìròyìn tó ti ń gba gbogbo orí ẹ̀rọ ayélujára yìí.